Like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò wá, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Ọ̀dẹ̀ ọ̀dà bí Ọlọ́run tó láyé tó lọ́run kò ní dójú àdúrà tiwa. Ilé àti ọ̀nà wa kò máa ní dojúrú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Quick one ni mo mú wá ní ọjọ́ títí òní tó ń gbóná fẹlifẹli. Kékulé gbọ́ kó sọ fún toko, kí ọ̀rẹ́ gbọ́ kó sọ fún ẹni tí ò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ gan. Kò ní gbà wá lákòókò bọ́, mo bẹ̀ wá ká tó máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wò ó délẹ̀. Tá bá wá wò ó délẹ̀ tán, à á mọ kí ni nǹkan tó yẹ ká ṣe tí àwọn ẹlòmíì tó máa fi jẹrú àǹfààní tẹ̀yin jẹ, especially àwọn tó wà ní ìlú Nàìjíríà. Kò tún wá ṣe àwọn tó wà ní ìlú Nàìjíríà, ó ti wá kárí ayé báyìí. Níbikíbi tí a bá ní èèyàn sí, ẹ jẹ́ ká fi message ká fi ránṣẹ́ ní kíákíá, ní wàràǹṣeṣà. Ẹ̀yin lè sọ wípé ẹ ti gbọ́ o, kẹ́lòmíì má tí gbọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run tó fún wa ní opportunity, àǹfààní lórí ayélujára báyìí. Kí Ọlọ́run kó má bà ilé àti ọ̀nà wa jẹ́. Kódà gan pàápàá, ẹni tó bá jẹ́ wípé ọ̀tá ẹ̀ ni, ọ̀tá mi ni, ẹ jẹ́ á fi ṣe ọwọ́ sí wọn. Ẹ ṣé gan ni. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Mo mọ̀ pé ó ti ń lọ, ó ti ń lọ, ó ti ń mì báyìí kákàkiri ayé, kákàkiri ayé ni o. Bọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká tiẹ̀ gbọ́ láti ẹnu àwọn tó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ síná. Ẹ ṣé gan ni.
Ẹ gbà mí o, gbogbo worldwide, kì í ṣe ọmọ Nàìjíríà nìkan o. Wọ́n ti hack WhatsApp mi o nísinsìnyí lọ́ọ́ ṣe. Wọ́n náà wá láti mìnì jọ̀jọ̀. Èmi dẹ̀ mọ̀ ya mìnì jọ̀jọ̀ l'Amẹ́ríkà tó ń ṣe, tó ní ṣọ́ọ̀ṣì lọ́hùn-ún. Every Sunday ló máa ń ṣe program sórí WhatsApp mi. Òun ni mo pè é o. Wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ ètò àdúrà láago 2 ọ̀sán èní. Wọ́n bá tẹ àwọn nọ́mbà kan sí mi pé nọ́mbà tí mo máa tẹ̀ nìyẹn, tó bá ti yá àwọn máa pè mí. Gbogbo èrò ọkàn mi, mi ní jọjọ, ìyá mi ní jọjọ ni mo rò àwọn pásítọ̀ wọn o. Èmi ò kí ń yẹ nìkan sọ́tọ̀. Ẹni tó bá ti gbàdúrà ni mo ń ṣàmì, tó bá ti ṣe pé àfi bí WhatsApp mi ṣe dojúrú bá mú tàbá wá lọ́wọ́ bọ̀, ọ wá bẹ̀rẹ̀ sí pè mí kiri wípé èmi ọ̀tá mi, àwọn ọlọ́run tó máa máa tọrọ owó, mo ní di 100,000, mo ní di iye kan. Àwọn èèyàn wá ń pè pé gbọ́ ẹ, wọ́n ní ṣé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe yín tẹ́ fẹ́ fi gba iye mi? Ní mi ò rọ́ wọ́n ṣẹ́ o, wọ́n fi WhatsApp mi tọrọ owó kiri ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi repost, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, mi rọ́ wọ́n ṣẹ́ o.
Ẹ̀yin lè sọ wípé ẹ ti mọ̀ brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, bọ́ àwọn tí hàn tí mọ̀ ń kọ́. Fídíò tẹ́yin rí, ẹ̀yin lè sọ wípé ẹ ti rí, ẹlòmíì lè má ti rí o. Èní yìí lèmi rí fídíò yìí, ó jẹ́ possible kẹlòmíì ti rí láti bóyá bíi 5 days ago. Kò ṣe pọ́n kọ ọjọ́ tó ṣẹlẹ̀ síbẹ̀. Torí ẹ̀ láì sọ wípé ó better ká máa pass àwọn message kọ̀ọ̀kan, ká máa pass ẹ̀ síra wa ju bá ṣe lérò lọ gan pàápàá. Ṣe tún rí màmá wa yìí, gbogbo wa la mọ̀ wọ́n tó ń ṣe Yorùbá film, eré orí ìtàgé. Tó bá jẹ́ àwa tí wọ́n ti fi ọ̀rọ̀ WhatsApp group tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe láti bóyá bíi 2 years ago, ta ti ń já sí, ta ti mọ̀ nípa ẹ̀, it's another thing. Bọ́ àmọ́ bí tán máa gbà wọlé o, àmọ̀nà bí tán máa gbà wọlé sáwọn ẹbí wa. Èyí tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ó tún wá kọjá eléyìí, ó lágbára, ó kọjá eléyìí. Bọ̀ ẹ jẹ́ ká tún wá lọ wo fídíò kan sí, so that àwọn tó ń báyìí tí mọ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo fi Ọlọ́run búra, ó tó bí one hour kí n tó wá ṣe program yìí sí. Mo ẹ̀ṣẹ̀ ń play nǹkan tí mo fẹ́ play fún yìí, mo ẹ̀ṣẹ̀ ń play fún àwọn ọmọ mi ni. Kí ló fà á ni wípé mò ń fojú wo wípé group call yàtọ̀ sí group call, family group call tá a máa ń ṣe. Ibo ló ti fẹ́ ní group call? Mò ń fi ojú, mo kàn ń fojú kéré ẹ̀. Bọ̀ ìgbà tèmi náà tún wá rí wípé kíní ìkàkà kó rọ̀, ó máa ń le sí ni. Màá tún wá ṣàlàyé èyí tó tún ṣẹlẹ̀ nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́, màá ṣàlàyé ẹ̀ fún yín.
Èmi àti èèyàn kan ní àná tá a pàdé ní restaurant, òun ló ń ṣàlàyé fún mi wípé ṣé mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ọmọ ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀, ẹ jẹ́ ká ti kọ́kọ́ lọ wo ibi tí àlàyé yẹn wà. Ẹ̀yin tẹ́ ti rí àtẹ̀yin tẹ́ ti rí, ẹ̀yin àwa tá ti rí yẹn, má bother. Ẹ jẹ́ ká forward ẹ̀ sí àwọn tó ń tí rí, kán rí báyìí, kán ṣe kí ni, káwọn wo bọ́n ṣe ń ṣe àwọn numbers tán fi ránṣẹ́, conversation àwọn àti àwọn tán jọ ń pè yẹn. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, ẹ jẹ́ ká sáré gbọ́ pápápá la máa fi léyìí ṣe. Ẹ ṣé gan ni.
The school of discipleship, ṣàlàáfíà lẹ wà?
Oh, MFM, ṣé MFM Dagenham kọ́ nìyẹn, sir?
Yes sir, òun ni sir. That's the school of discipleship.
Oh, school of this.
That's, Yes sir, ṣàlàáfíà lẹ wà, iṣẹ́ ńkọ́, sir?
We thank God o, ọpẹ́ ní f'Olúwa, sir. Ah, MFM, ó ti pẹ́ tí mo ti wá síbẹ̀ yẹn gan. I'm not very happy with MFM at all.
Oh, hope not sir. Ṣé kò sí kankan sir, Mr. Adé?
Ah, they have not been asking of me. I don't know what I've done to them. For
Oh, we are very sorry. Ẹ má bínú sir, ṣé ẹ bínú sir?
Yeah, no problem. Everything, I leave it to the hand of God. At least, no matter how, if someone is, especially when we are in United Kingdom now, one way or the other, we should be asking for ourselves. So how can I help you, sir?
Okay, it's because we are even have a live prayer program today, generally on Zoom. That's what I ní ká sáré inform ẹ̀yin náà, torí àwọn kan ní wọ́n wà níbi iṣẹ́ bọ̀, wọ́n ní wọ́n á ráyè. That's what I ní ká tẹ̀ sáré pé ẹ̀yin náà, Mr. Adé.
Okay.
Ṣàlàáfíà níṣẹ́ náà kọ́, ìyàwó ńkọ́, ṣàlàáfíà lolúkálùkù wà?
Okay. So we are fine. We are okay. We are, thank God. So you are the ẹ̀yin ni president ti discipleship ní àbẹ̀wò ní ti tọ̀dọ̀ yín?
Yes sir.
Okay, you are the president. Okay, sir.
Olúwa tó bá kóró kò délé láyọ̀ àtàláfíà o.
Àmín sir, àmín sir. We thank God, sir.
Yeah. So a ti send the add up number tọ̀dọ̀ yín sí yín bẹ́ẹ̀ ṣe wà lórí ìpè báyìí ọ, Mr. Adé, káyọ̀bí add yín up, ṣẹ́ ti rí lójú fóònù yín ní WhatsApp?
Okay, ẹ jẹ́ kí n wò ó fún yín. Add up number.
Yes sir.
Okay, nọ́mbà bíi mẹ́fà kan wọlé síbí nísìnyí, sir. Six numbers.
Kí ni tọ̀dọ̀ yín tẹ̀rí? Yes sir, kí ni tọ̀dọ̀ yín tẹ̀rí bẹ́ẹ̀?
074.
No, I mean the six number tẹ̀rí tó wọlé yẹn.
Òun náà ni the six number náà ni 074.
Yes.
578.
No, kì í ṣòun, ẹ wò dáadáa, nọ́mbà mẹ́fà tó sọ pé for new phone.
Ah ah. Ah ah. This is the number I'm seeing. I'm just checking it. Àbí ṣògbọ́n náà ni 074578.
Ìpè zero ló bẹ̀rẹ̀, ẹ wò dáadáa.
Kí ló bẹ̀rẹ̀? Ah, this is nọ́mbà tèmi rí níbí mò ń sọ fún yín yẹn tó send sí mi sìn yìí.
Ẹ wò dáadáa.
Wọ́n sọ pé ẹ jẹ́ ẹni sùúrù náà. Wọ́n ní "Enter this verification code on your new phone."
Yes.
But nǹkan tó sọ, wọ́n ní "Do not share it with anyone, sir." Mo dẹ èmi gan wọ́n tẹ "Do not share", but èmi ń share pẹ̀lú yín sìn yìí, so ó jẹ́ kí n máa fún yín nọ́mbà 074578.
Add up number, check it very well.
419.
Ẹ̀yin olè, olè, ẹ̀yin olè, ẹ máa continue. Ọlọ́run ló máa bá tí yín jẹ́. Ẹ̀yin olè, ẹ continue, ṣẹ gbọ́? Ẹ̀yin olè, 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 ẹ lọ wáṣẹ́ ṣe. Olè, olè,
Up two.
Olè, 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 olè níyín, olè. Ẹ wo bí tẹ wà, ṣé London yìí?
Can never be well with you.
Olè, ṣé London
You choose to be using Mountain of Fire as a fraud.
Olè, ṣé London yìí? Ṣé London yìí? Olè níyín, olè, olè. Ẹ continue, ṣẹ gbọ́? Olè, olè.
Ah, now, irú nǹkan tó ṣe fún màmá wa tí wọ́n kọ́ sọ̀rọ̀ tẹ́lá kó wo fídíò wọn lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀yin tẹ́ bá ń wo Yorùbá fíìmù, mo mọ̀ pé wọ́n máa ń pè wọ́n ní ìyá kìíní kan. Ẹ̀yin tẹ́ bá ń wo Yorùbá fíìmù, ẹ máa ti mọ orúkọ wọn. Nǹkan tó ṣe fún wọn gangan ní eléyìí. Nọ́mbà tó nọ́mbà ti text nọ́mbà yẹn, wọ́n ti ṣe fẹ́mi rí bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, bọ̀ tó bá ti jẹ́ni tó ti mọ̀ wọ́n, wàá kàn já fóònù yẹn, wàá dẹ̀ block nọ́mbà yẹn. Ṣe understand ṣe? But fún àǹfààní àwọn tí ò tí ì mọ̀ irú nǹkan tó ṣe fún ìyá yẹn lélẹ́yìí, torí pé ìyá yẹn, àwọn ò mọ anything tó ń ṣẹlẹ̀ nírú nǹkan báyìí.
Wọ́n ní kán pe nọ́mbà, wọ́n ti fi ẹ wo orú nǹkan tí màá yìí ṣe ń sìn. Ẹ dẹ̀ wá wò, ẹ wo nọ́mbà yẹn dáadáa tó wà ní ojú kan ní lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yìí. Tẹ bá rí nọ́mbà yẹn, máa rí wípé UK nọ́mbà ní. Ó pretend bí ìgbà tó jẹ́ wípé àwọn wà ní UK, UK làwọn wà. Wọ́n dẹ̀ tún máa ń lo Nigeria number náà. Àwọn sọ fún yín wípé ẹ meeting yẹn, àwọn members or àwọn wọ́n ní káwọn coordinate ẹ̀, but àwọn ò sí ní UK lọ́wọ́lọ́wọ́ yìí. UK ló máa ń sábà parọ́ mọ́ jù. Àwọn ò sí ní UK lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn sáré wá ṣe nǹkan kan ní Naija ni. Àwọn tó bá ti gbọ́ irú ìpè yìí, wọ́n máa ti mọ. Tó bá ti fi Nàìjíríà number, tó bá ti fi pè wọ́n rí, wọ́n máa ti ká nǹkan tí mò ń sọ pé bọ́ọ̀ máa ń gbé kalẹ̀ nìyẹn. Wọ́n láwọn sáré lọ ṣe nǹkan kan ní Nàìjíríà ni, wípé ìtorí ẹ̀ làwọn ṣe lo Nàìjíríà number wọn. Àwọn tó bá ní àwọn èèyàn tó jẹ́ pé one way or the other tó fi ní UK number, àwọn náà máa lò. Tẹ́ bá ti wá rí, ẹ máa rò pé ará UK ló pè yín. Ará UK kọ́ o. Anybody tó bá send number code, six numbers, tó bá send ẹ̀ sí anybody wípé meeting wà, olè ni wọ́n. Kí ló ń ṣe ń bẹ̀? Bọ́n ṣe wà yẹn, wọ́n máa block yín. Wọ́n tiẹ̀ ṣe fún Mr. Fatai Ogunribido tó jẹ́ general secretary wa nínú Yorùbá World Media. Wọ́n ṣe fún wọn ní last week, bóyá nǹkan bíi 10 days ago ni mò ń sọ yìí. Gbogbo ibi tán ti wà, tán ti jẹ́ admin, wọ́n kick wọn out ń bẹ̀. Ọlọ́run ló mọ bóyá ṣẹlẹ̀ sí àwọn náà, Ọlọ́run nìkan ló mọ̀, because àwọn náà mọ̀, but bóyá by mistake, bóyá ọwọ́ wọn tẹ̀ nǹkan kan tàbí nǹkan kan ni, wọ́n ṣe gbé kinní wọn, bọ́n egbe lọ nìyẹn. Tán bẹ̀rẹ̀ sí ní lọ fi máa bí wọ́n máa béèrè owó ẹ wípé àwọn wà stranded. Wọ́n máa sọ bí ìgbà tó jẹ́ pé onítọ̀ ọ̀hún ní pé o, wọ́n máa text ni. Wọ́n máa ní ẹ òun lágbájá, òun wà stranded níbì kan, ẹ òun sáré nídìí oyè kan. Bọ́ àwọn tó bá máa forí gbá forí gbá. Àwọn ẹlòmíì tó wà lẹ́ni forí gbá kàn wí pé ẹni yìí, relationship wo ló wà láàárín èmi àti ẹ̀ tó fẹ́ máa tó wá jẹ́mi ló máa béèrè owó lọ́wọ́ ẹ? Jẹ́ kí mi fara tèmi ṣe sample fún yín. Ó ti ṣe, ó ṣẹlẹ̀ sí mi bóyá bíi 10 years ago nsìn, bó orí Facebook nìyẹn. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní lo ọ̀rọ̀ orí WhatsApp, nǹkan gbogbo orí WhatsApp yìí. Onítọ̀hún yẹn jẹ́ ọ̀rẹ́ mi. Mo bá èmi àti ẹ̀ pàdé níbì kan. It's not ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi lòun jẹ́. Ọ̀rẹ́ mi ló mú mi mọ̀ ọ́. Ọ̀rẹ́ kan ṣe tí mo ní láyé lọ́run, òun ló mú mi mọ̀ ọ́, torí mi ò ń ṣe ẹni tó ní ọ̀rẹ́ wípé bóyá wọlé wọ̀de àtàbáwọn náà ṣe máa ń pe Yorùbá yẹn. Ireland ni ọ̀rọ̀ yìí ló ti ṣẹlẹ̀. Now, wọ́n wá gba orí Facebook tèmi, wọ́n wá ń text ẹ̀. Ọlọ́run ló mọ̀ ọ́ bóyá bọ́ mo rí ní ọjọ́ yẹn, mo ń rí text, but mo busy. Mo rántí wípé alẹ́ ni, I was busy. Mo ṣáà rántí wípé mo wá wò wípé kí ló ń ṣẹlẹ̀, ṣé mistake ni tàbí kí ló ń ṣe, kí ló really happen? Mi ò kọ́ bí ara sí, mi ò pay, mi ò attention mi ò sí ńbẹ̀, mi ò mọ ibi tí mo wà lọ́bọ̀. Mo mọ̀ wípé mo kàn wípé bí ìgbà téèyàn ń lálàá tàbí nǹkan kan ṣá, but mo rí message yẹn wípé èèyàn chat, ẹ understand pé èèyàn chat lórí WhatsApp, like, sorry, lórí Facebook. Mo kàn ń wò wípé mi tiẹ̀ mọ̀, mi lè ṣàlàyé, but mo rí nǹkan tí mo rí ni mo rí báyìí. Mo kàn wípé kí ló, mo kàn concentrate lórí nǹkan tí mò ń ṣe ní ọjọ́ náà lọ́hùn ni. At the end of the day, ìgbà tó di ọjọ́ kejì bí ọjọ́ kẹta, bẹ́ẹ̀ ni tí mò ń sọ wípé ọ̀rẹ́ mi ló mú mi mọ̀ yìí, ìwọ tí mo rí lọ́jọ́ kan láyé mi, tó wá pè mí wípé ẹ jọ̀ọ́ mà, ẹ káàsán, ẹ bóyá lẹ́jẹ̀ ló pè mí, ẹ kálẹ̀ àwọn ẹ kálẹ̀ mọ̀, ẹ pẹ̀lẹ́ mà, kíní kan kíní kan. Ló wá ní à nǹkan tẹ́ ṣe yẹn, mi ò dẹ̀ wá like ẹ o, mi ò like ẹ. Ẹni kì í send 200,000 sí yín wípé ẹ wà stranded ní Nàìjíríà, wípé òun dẹ̀ sáré ṣe sí yín. Ẹ mo ní, "What? 200 what? 200,000? Mi, èmi, kí ni mo rà lọ́wọ́ yín? Báwo ló ṣe jẹ́?" Ló ẹ̀ṣẹ̀ wọ́n ṣàlàyé wípé ẹ ṣèbí mi ni mo text òun látòrí Facebook, ẹ látòrí kinní kan, èmi òun máa fi kóun send ẹ̀ sí mi. Mo lè mi èmi short. Ó dàbí pé nǹkan tí mi ò gbọ́ irú ẹ̀rín yẹn gan, ó fresh báyìí. Ó dàbí pé mo rántí irú ọjọ́ yẹn pé mo kọ ó ṣe mọ̀ wípé ó ń wò wípé Ẹ wípé òun mà serious pé kí n lọ wo àwọn bá ṣe jọ mo lé mi bá yín chat, èmi bá yín chat, 200,000, owó kí ni? Mo stranded níbo? Èmi ò travel, mi lọ sí Naija, mi lọ bí kankan, mo wà ń lè bẹ́ẹ̀ ń bá mi sọ̀rọ̀, inú ilé ni mo wà. Wọ́n ní àwọn sọ wípé, you know what, ọ̀rẹ́ wo lèmi àti yín la jọ ṣe débi wípé màá wá ní ẹjọ́ ẹ sáré yá mi ní 200,000 bẹ́ẹ̀, ìwọ tí mo rí lọ́jọ́ kan náà? Tó bá tiẹ̀ jẹ́ true ẹni tí ó mú mi, tó mú ẹ mọ̀ mí, kó tiẹ̀ wá introduce mi sí àṣẹ pé millionaire ni mí. Ah, come on, ká tiẹ̀ ká kó nítorí yẹn tí wàá ní à ọ̀rẹ́ mi à insurance ó wà lọ́wọ́ ẹ̀, kíní kan wà lọ́wọ́ ẹ̀, òun ló ní gbogbo ẹ̀. Báwo ni Sàláwà ṣe kọrin yẹn? Ìyá mi ló ní airport, bàbá mi ló ní kíní kan kíní kan. Kó tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ fún ẹ, mo fi Ọlọ́run búra sí, alẹ́ kan ni màá rí onítọ̀hún yẹn sójú bá. Ọ̀rẹ́ mi ló mú mi mọ̀ sẹ́ẹ̀. Ó dẹ̀ send 200,000 sí èèyàn wípé o fi ṣe mí lóore, ó wá expect kí n sọ fún ẹ lọ́jọ́ kejì bọ́jọ́ kẹta. Now, brother mi àti sister mi, ṣé wàá rí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà? A parí ọ̀rọ̀ yẹn, a jọ parí ẹ̀, a jọ sọ̀rọ̀, because èmi náà appreciate wípé wẹ́ ẹni tó rí mi lẹ́ẹ̀kan náà, tó jẹ́ ẹ̀kan lórí mi, tó dẹ̀ wá gbọ́ kó ká tiẹ̀ wá sọ pé òkè wọ́n wá fi lù ú ní jìbìtì, Bọ̀ kó tó tiẹ̀ wá lè ṣerú nǹkan bẹ́ẹ̀, that means kò gbọ́ aburú nípa èèyàn náà ni ló ṣe lè fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Aṣáàjọ sọ̀tẹ̀ bákan bákan ṣá, ká jẹ́ àfìyẹn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Náà ibi tí mo wá fẹ́ lọ ń bẹ̀ ni wípé àwọn ẹlòmíì máa fura, wọ́n máa wò wípé ọ̀rẹ́ wo ló wà láàrin èmi àtẹni tó máa text irú nǹkan báyìí sí mi, or kó pè straight. Irú ọjọ́ yẹn sìn, tó bá jẹ́ pé kò sẹ́ni tó gbọ́rọ̀ yẹn tó wò wípé èmi gan tí mo gbọ́, mo fẹ́ rẹ́rìn pa pé, ah, 200,000 owó kí èmi ò ó dà pé mi ò gbọ́ rí, because ó yẹ kó pè mí ó kó pé ẹni tó jẹ́ kí n mọ̀ ẹ́, ọ̀rẹ́ mi tó mú mi mọ̀ ẹ́ gbà ẹ, mummy lágbájá, ọ̀rẹ́ yín ó máa béèrè nǹkan báyìí báyìí kí tàbí something like that. Ọkọ̀ wá nọ́mbà mi kó pè mí, kẹ́ lè mọ̀ pé kíní yẹn ti ń ṣẹlẹ̀ tó ti pẹ́. Ọ̀rọ̀ Facebook nìyẹn o. Àmọ́ dẹ̀ mọ̀ pé kò parọ́, torí pé kíní yẹn, message yẹn gbára mi kọjá at that moment, at that night. But èmi gangan mo wà, mo careless ni máa pè é, mi ò pay attention. Mo rí, mo fọlọ́run búra, mo rí wípé kò wípé mo kàn ṣe nǹkan míì lọ ni, because mo wò wípé mi ò ní kéèyàn fún mi lówó, mi ìjẹyàn lówó, èèyàn jẹ mí lówó. Mo kàn gbójú mbẹ̀ tí mò ń ṣe nǹkan mi, títorí ọ̀nà táwọn people yẹn ń gbà, wọ́n ti gba gbogbo ọ̀nà yẹn ń gbà yẹn, ọ̀nà yẹn ti block. Òun náà yà sórí ọ̀rọ̀ WhatsApp, ó tún ti kúrò lórí ọ̀rọ̀ WhatsApp ń sìn, kò yé yín sìn. Ó tiẹ̀ tún ti wá lágbára gan bá ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí sìn, wọ́n tún ti ń lo ojú, ó ń lo ohùn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú now, ẹ jẹ́ ká move on.
Good morning, gentlemen and ladies. My name is High Chief Elue Ozoka Martins. I am the Okufureze of Mbiri Kingdom, Ika North East, Delta State, Nigeria. I came to Abia State and I lodged in a hotel in Aba, to be precisely. The hotel, the receipt they gave to me is Evergreen Hotel.
Ẹ gbọ́ dáadáa o.
And that is where I lodged.
Ẹ gbọ́ dáadáa.
And I have to send the receipts to my friends and relatives in Aba for them to know where I am lodging so that they can look for me and in case of any other thing.
Ṣẹlẹ̀ sí Timothy o, kó má bàa ṣẹlẹ̀ sí.
To my surprise this morning, actually there is a hotel called Evergreen in Aba. They all went to Evergreen Hotel to look for me, in search for me. Since yesterday night, they have been searching for me. They couldn't find me anywhere. Until this morning, God has spared my life, and I stepped down. I discovered that the hotel is not Evergreen Hotel. The hotel is a South Asia Hotel.
South Asia.
That is the name of the hotel.
Yes, South Asia now, at Omole.
Now, South South Asia at Umunne, at Emelogu in Aba is the hotel that I lodged.
Emelogu, at Emelogu. Emelogu.
But this hotel gave me a different hotel receipt and address. This is how some persons can die in a hotel without knowing, without their family tracing them. Because you will think, yo, you are smart. You send the receipt of the hotel to your family members. And at the end of the day, they will go to that hotel. There's no record about them. About you in that hotel. So please, let's be very, very careful. And I believe that Abia State Authority will look into this matter and other agencies, security agencies should look into this matter because this hotel is misleading people, giving wrong information about themselves, and this is so bad that we should look into. Thank you.
It's better for us to checkmate what is actually happening as far as security measure is concerned.
Yes, thank you.
Thank you. You're welcome.
Now, brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, ṣe rí wípé ó tó kí èèyàn kankan ká máa share fídíò yìí ní five five times. Àní ẹni tó bá jọ̀tá wa, ká tún share ẹ̀ sí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ bá mi fi comment yín sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ torí ti Ọlọ́run. Bóyá ẹ gbọ́rú eléyìí rí. Ẹ wà ní hòtẹ́ẹ̀lì, ẹ wà ní hòtẹ́ẹ̀lì Dr. Zabi, Wọ́n wá fún yín ní receipt Dr. Lukman. Ìgbà tí ẹni tí ẹ send receipt tó máa wá yín lọ, ó wá yín lọ sí hòtẹ́ẹ̀lì Dr. Lukman, ẹ̀yin dẹ̀ wà nínú hòtẹ́ẹ̀lì Dr. Zabi. Kí ni receipt Dr. Lukman? Kí ló ń wá? Kí ló ń wá nínú iléeṣẹ́ ti tèmi? Ṣe rí pé ọ̀nà tí àwọn people yìí tí ó ń gbà fi wá owó, tó fi ń wá nǹkan ọrọ̀ ajé, ọrọ̀ tàbí báwọn tó fi ń wá ọrọ̀, ṣe rí pé kò kéré. Ẹ worú eléyìí, ṣe worú nǹkan tó ṣe sílẹ̀ sí máa yìí. Brother mi àti sister mi, ṣé mo wí pé Timothy mi tún leléyìí? Because wọ́n máa ti pa, wọ́n máa ti kún gbogbo àwọn ẹbí ẹ̀ ń sìn, ibòmíì lọ́ máa divert wọn lọ. Ẹ́ bí ìgbà tó ń ṣe road block. Ókè, a lè gbọ̀nà yín mọ́, ẹ jẹ́ àgbọ̀nà ìwé aráàsán ń ṣe nǹkan aburú lọ́nà ọ̀bẹ̀ yẹn ni. Ẹ wo inú hòtẹ́ẹ̀ tó wà, tó máa fi yán, tó máa fi sábí suya, tó máa fi gbẹ. Kò tiẹ̀ sí ẹni tó lè ronú lọ síbẹ̀ because wọ́n máa ní receipt lélẹ́yìí sẹ́, ó send receipt sí wọn. Ah, nǹkan ṣẹlẹ̀ o. Èyí tó tiẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní 2023, kò ń ṣe Nàìjíríà nìkan, all over ni, everywhere, every corner, internet, gbogbo ẹ̀, ojú ayé ẹ, and face me and face you lélẹ́yìí náà. Nǹkan tí mo mean nìyẹn pé lójú ayé èèyàn, eléyìí tí yàtọ̀ sí pé orí ayélujára, orí just me and you, kórókóró face lélẹ́yìí. Èmi àti èèyàn kan àdè ti sọ̀rọ̀ yìí pé àtóhùn bá tó tẹ o, ó máa ṣe video call, ó máa ní ẹ wò mí o, ẹ wo ibi tí mo wà o, ibi tí mo wà léléyìí o, kinní kan kinní kan. Ẹ send ibi tó wà, ṣebí wàá dẹ̀ send, wàá send receipt, ebi receipt ló ṣe. Bóyá tá a bá dé hotel ọ̀hún sí, tó bá fẹ́ lọ sùn sí hotel, kò bá ṣe fídíò níta, tún lọ ṣe fídíò níwájú ilé, wàá tún lọ ṣe nínú street gan, àbí kí la tún fẹ́ ṣe? Ẹ fún wa láìdí àti yín, ẹ bá wa comment síbẹ̀, ayé wa da. Ètò ìdá oníbàjẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo ló tún wà níbẹ̀ tá a tún fẹ́ gbé yẹ̀wò?
40 students who graduated from this high school say they were targeted by a former classmate.
Ẹ fi ara balẹ̀, ìyẹn lẹ máa fi mọ̀ wípé, oh my God, nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ bá ń gbọ́ 100 ń ṣẹlẹ̀, 24 ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ ojú ló tún ń gbé o, torí ẹ̀ bí mo ṣe wà yìí ń sìn, ó tún gbé ohùn. Ìgbà tèmi ń sọ ti WhatsApp call tó ń send nọ́mbà, tèmi ń ṣàlàyé fún ọmọ, tèmi ń ṣàlàyé fún àwọn ọmọ mi, ẹ understand sìn ní Àwọn wá ń sọ wípé ṣé mo mọ̀ pé wọ́n ti ń lo ohùn, whereas èmi ti rí ojú. Ó ní ṣé èmi mọ̀ wípé èmi ń ṣe program? Mo wà lórí YouTube, mo wà lórí Facebook, mo wà ní. Ó ní ṣé mo mọ̀ wípé wọ́n lè lo ohùn mi, wípé wọ́n ti ń lo ohùn sìn láti fi máa béèrè owó lọ́wọ́ àwọn èèyàn, ohùn èèyàn gángan. Wọ́n máa lọ lo ohùn yẹn gangan, wọ́n dẹ̀ máa lo everything tó jẹ́ pé ẹni tó bá send ohùn yẹn sí, ó máa rò wípé òun ẹni yìí gangan gangan ni. Okay, ẹ jẹ́ kí n tún wá gbé yín gba báyìí. Bóyá bí 6 years ago nsìn, nígbà tí mo mú ọ̀rọ̀ charity tí mò ń ṣe, charity organization tí mo ní, tí mo mú 100%, tí mi ò mo mú gan ni, tó jẹ́ pé láti UK ń bí báyìí máa ń kẹ́rù lọ sí Nàìjíríà lọ fún àwọn aláìní. Ṣe mo yìí ṣe títí dì sí yìí o, ṣe understand sìn, but not ẹrù àwọn tó ń support. A ní àwọn nǹkan tá à ń ṣe, àwọn ọmọ school tá à ń sponsor ní Nàìjíríà, àwọn ọmọ òrukàn, sanwó school wọn, àwọn tó wà ní boarding house nínú wọn, àwọn ẹlòmíì ilé kéwú náà wà, àwọn ẹlòmíì just ordinary day school náà wà. Àyìn ṣe títí di up to date. Bọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó really really kó àwọn much tó jẹ́ kí kó ṣe bọ̀ lórí èyí tí mò ń sọ ìṣá. Jẹ́ kí n sáré lọ síbẹ̀. Now, woman yẹn bá pè mí, mo wà lẹ́kọ̀ọ́ ní year náà lọ. Ó wá ní òun wo program mi wípé a máa ń kó àwọn nǹkan lọ sílé fún àwọn aláìní. Mo wá ní yà, mo wá ní ẹjọ́ ta ló ń sọ̀rọ̀? Ó ní òun ò wípé ó wá júwe ara ẹ̀, ó wá ń sọ fẹ́mi wípé òun ò nídìí láti béèrè lọ́wọ́ èmi o. Ó lóun ò nídìí láti béèrè lọ́wọ́ èmi pé ta ló ń sọ. Ó ní because òun ti mọ̀ wípé òun mi ni. Abẹ́ ẹ̀gbọ́n mi bí ó lóun ti mọ̀ wípé òun mi ni. Ó yẹ wá worú nǹkan bẹ́ẹ̀ yẹn. Brother mi àti sister mi, mo lọ sí London kó tó di pé mo travel lọ sí Kútọ́nù tí mo lọ ní bíi ending of April kọ́ ni mo travel. Ṣé ẹ wo, no, oh yeah, ending of April, yeah, ending of April ni mo lọ, yeah, ending of April, 1st of April tí mo travel ni mo lọ sí London. Mo wà níwájú, bóyá tí brother yẹn tán bá wo program yẹn wà gbọ́. Mo wá wà níwájú ṣọ́ọ̀bù kan, mo rántí ṣọ́ọ̀bù tí mo wà, mo rántí ṣọ́ọ̀bù yẹn sìnsìn. Ṣé mo wá, mi ò fẹ́ gbé fóònù wọlé nínú ṣọ́ọ̀bù yẹn. Ṣe mọ̀ pé kéèyàn máa ní a little bit, kéèyàn ṣọ́ọ̀bù kò kàn wá nínú ṣọ́ọ̀bù kò dẹ̀ máa pariwo, kó máa sọ̀rọ̀, mi ò máa like ẹ̀. Mo wá ṣáà dúró síta. Nǹkan tí mo fẹ́ ṣe yẹn ó wà important, but call tí mo fẹ́ dáhùn yẹn náà ó wà important. Mo láti wá dúró síwájú ìta níbi ṣọ́ọ̀bù yẹn láti lè receive call yẹn. Mo ṣàrò onítọ̀hún yẹn, ó kọjá lọ. Mo wò ó pé wẹ́ ọ̀sán gan la wà, pé ọ̀kún lè já fóònù mi ní ojú gbangba mi tó bá tẹ̀ pọ́n ṣe London náà. Mo rí onítọ̀hún yẹn, ó tún kọjá bọ̀. Mo wá wò ó pé the same kò dé ibi tó ti kọjá yẹn, kò jìnnà níwájú mi, tó ti kọjá lọ, tó ti kọjá bọ̀ yẹn, èmi wà ń bẹ̀, mò ń receive call yẹn. Ìgbà tó máa dé lẹ́ẹ̀kẹta, mo kàn rí pé onítọ̀hún yẹn wá síwájú mi straight ni. Ló bá ní, "Ẹ káàsán." Bá ní, "Ah, ẹ káàsán sà, ṣé ẹ̀yin ni Dr. Zabby?" Ń bá ní, "Bẹ́ẹ̀ ni sà." Ó ní mo sọ, ó ní because tẹ bá pàdé mi níta ń gbà mí, ẹ lè má dá mi mọ̀. Ẹ bá pàdé mi níta, ẹ lè má dá mi mọ̀, but most máa ń fò mí dá mi mọ̀. Kódà gan ìgbà tí mo dọ́dọ̀ Chief Sunday Igboho, Chief Sunday Igboho ní tí ò bá jẹ́ pé mo sọ̀rọ̀ ni, wọ́n láwọn tiẹ̀ ní mọ̀ ẹ́ pé mi ni. Tí ó ti yé yín sí, but ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Gbogbo aṣọ kọ́ la máa ń sá sínú oòrùn. Now, ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ohùn mi, ó wá ń sọ fún mi, bọ̀dá mi yẹn, brother mi yẹn wá ń sọ fún mi pé ó lóhùn tó ń gbọ́ yẹn pé lòun ṣe pé ṣé mo rí pé àwọn lọ, àwọn bọ̀, àwọn lọ, àwọn bọ̀, pé òun wò ó pé ohùn tó ń gbọ́ yìí, àwọn Dr. Zabby lélẹ́yìí sẹ́ ẹ̀. Ẹ wá wo ẹni tí mo ló pè mí lẹ́kọ̀ọ́, tí òun ṣe pé ó ṣe video call, tó kàn pè mí wípé ó bá mi sọ̀rọ̀, èmi béèrè ta ló jẹ́, Òun sister náà ń júwe ara wọn, wọ́n ní London làwọn wà, wọ́n láwọn ní àwọn ẹrù báyìí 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 táwọn fẹ́ fún àwọn èèyàn, àwọn aláìní náà, wípé tí n bá address àwọn kinní kan kinní kan. Ok, tẹ́mi dẹ̀ ní ok, mo ti gbọ́ pé èmi náà wà lẹ́kọ̀ọ́. Àwọn làwọn tiẹ̀ mọ̀ pé táwọn tiẹ̀ ti gbóhùn mi iná pé àwọn mọ̀ pé mi ni. Ó yẹ wá sọ fún mi. Àwọn tó wá lọ tún lo ohùn sìn, kí ni mo fẹ́ sọ nínú gbogbo atótó arére mi yìí ni wípé wọ́n tún ń lo ohùn, wọ́n tún ń lo ojú. Tóhùn ni mo sọ fún yín yẹn o. Téèyàn kan bá send ohùn mi sí yín, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn ni o. Ẹ̀ wọ́n nídìí owó, wọ́n nídìí kinní kan kinní kan. Ọ̀ bá send ohùn ọmọ èèyàn sí yàn lọ́wọ́ yìí, ó máa ló ti gbọ́, kó pe fóònù, kó pe nọ́mbà onítọ̀hún, kó pe onítọ̀hún yẹn pé ń gbọ́, ìyá ọkọ mi, ọ àbúrò mi, ọmọ mi, ń gbọ́ nǹkan báyìí báyìí báyìí, báwo ló ṣe jẹ́? Wàhálà ti wà gan láyé gan sìn yìí o. Ọlọ́run ò ní jẹ́ ká fojú ọwọ́ ṣiṣẹ́, ká fẹ̀yìn ọwọ́ ká fi dànù o. Ànírógun alágbèédá lágbára lọ́wọ́ Ọlọ́run. Eléyìí ń sìn olójú leléyìí, ẹ jẹ́ ká lọ wo tó lójú yìí kí n panu mọ́. Now, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Who put their faces on pornographic images. It's called deep fake porn, and this young woman was one of the victims. She says when she learned who authorities say was behind it, she was shocked. Lisa Guerrero has more.
Why is this young woman in tears?
And I think you guys need to know what pain looks like, because this is it.
Her name is QT Cinderella. She's a YouTube star, and she says somebody stole her face. That is, they put her face on someone else's body to create fake porn videos online.
This is what it looks like to see yourself naked against your will being spread all over the internet.
It's called deepfake pornography. For years, Hollywood celebs like Scarlett Johansson and Kristen Bell have spoken out after finding fakes of themselves online.
This is my face. It belongs to me.
Today, deepfakes are easy to create. Check it out. We uploaded a picture of me, and within a matter of moments, look.
Wonder Woman.
I'm Wonder Woman.
Wonder Woman.
It can be almost impossible to tell what's real and what's not. Everyone is at risk.
Ability to create and manipulate content is startling. If you have video on TikTok, if you have an image of yourself on Instagram or on Facebook, or you created a video on YouTube, or somebody else took your photo and put it online, you now are at risk.
That's right. Celebrities aren't the only ones in danger.
I just received an email from an unknown email address that said effectively, FYI, there's a deepfake porn video of you.
Australian activist Noelle Martin says because of deepfake videos, she's been forced to tell friends and family, even employers.
It is a life sentence, potentially, for people who have to experience this. So this is absolutely a form of sexual abuse.
She now speaks out about her experience around the world.
I just don't want anyone to experience what I've had to go through.
This Long Island woman says it also happened to her.
It was hard to look at, but I had to look at it.
She says her life was turned upside down after innocent selfies she posted on social media were deepfaked into sexual scenes.
To humiliate us, I think that's really what he wanted.
Why her? How did she become a victim of deepfake porn? More than a dozen young women who attended this New York high school say they were targeted in a twisted plot created by none other than their very own classmate. That's right. The deepfaker has been identified as 22-year-old Patrick Carey, and he also went to MacArthur High School in Levittown, New York, with 40 former
Brother mi àti sister mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ṣe rí pé nǹkan mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá 20 gan ti ń ṣẹlẹ̀ ńsìn. Ẹ́ a mọ̀ wípé wọ́n ń ṣe ná, ẹ understand sí bọ̀ nǹkan tó wá tó tún wá gbogbo ọ̀nà. Irú eléyìí ń sìn, a mọ̀ wípé wọ́n ṣe fáwọn èèyàn kan nígbà kan. Irú àwọn mi ò ní dárúkọ, bóyá a lè wo fídíò yẹn, bóyá a lè gbọ́ nígbà yẹn. Àáfà kan tán lọ sí Dubai, wọ́n lọ pàdé èèyàn kan bẹ́ẹ̀, wọ́n lọ pàdé ìyàwó ọba kan láìpẹ́, ọba tó ń wàjà lẹ́nu ọjọ́ mẹ́jọ tán, bóyá bíi last year, ọba Ọ̀ọ̀ni, sorry, ọba Ikú bàbá yèyé, ẹni tí kò wá rí tí ò gbọdọ̀ pátá, ibo ni iṣẹ́ Ifẹ̀, ṣé Ifẹ̀ nìyẹn ṣá? Oh my God, ṣé Ifẹ̀ ni? Bóyá Ifẹ̀ ni ṣá, ẹ ti mẹni tí mò ń sọ. Bọ́ irọ́, Ifẹ̀ kọ́, sorry, Ifẹ̀ kọ́, Ọ̀ọ̀ni ló wà nífẹ̀ẹ́ náà. Ó dàbí pé ọba Ọ̀yọ́ ni, Aláàfin, yes, Aláàfin, yà tán ní ìyàwó Aláàfin ó lọ bá wọn ní Dubai, kìnnì kan kìnnì kan, tán wá gbé fídíò yẹn jáde, wọ́n wá gbé orí, ó ṣàṣe gbogbo kinní yẹn, wọ́n ti ń ṣe gan, wọ́n ń ṣe àwọn tó wá máa ṣe kinní yẹn, wọ́n máa pọ̀ lọ́wọ́ ní jẹ́ kán lo àwòrán èmi àti tàbí ọmọ wa sí aburú tàbí sí àìdá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bọ́ gbogbo ọ̀nà tí àwọn èèyàn ń gbà láti fi ṣiṣẹ́ ibi, ẹ wò ó sí ọ́n ń lo ohùn. Kódà gan tó bá jọ́kọ́ ẹ lọ send ohùn sí ẹ, béèrè dáadáa. Tó bá ti jẹ́ nǹkan tó jọ mọ́rọ̀ owó tàbó jọ mọ́rọ̀ nǹkan kan tó fura sí, tó bá jẹ́ ìyàwó ẹ̀ náà ni, tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀, ibi tí ọmọ yẹn ni mo wá fẹ́ lọ bọ́ àní pẹ́ mítò yìí wá sí òpin, torí mi fẹ́ kó pọ̀ jù, ká lè ṣí ẹ̀ dáadáa. Òun ni wípé eléyìí náà, àárọ̀ yìí ló ṣẹlẹ̀ nínú ọ́fíìsì mi. Àárọ̀ èní ló ṣẹlẹ̀. Kí ni date ní? On the 18 May 2023. Àárọ̀ yìí ni nígbà tí mo débi iṣẹ́ nìkan nínú àwọn colleagues mi ló ń sọ fún mi pé ṣé mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí òun lánàá. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní èèyàn kan text òun, ó wá text bí ìgbà tó jẹ́ pé ọmọ òun ló ń text, bí ìgbà tó ọmọ mi text mi wípé ẹ mummy, ẹ fóònù mi ó jábọ́, ó bàjẹ́, but ó lè ẹ text mi lórí eléyìí padà. Òun wá wò wípé why tó ṣe òun ti mọ nọ́mbà ẹ̀ náà. Òun tún wá wò wípé after all, bàbá ẹ̀ wà nílé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ wà nílé, why tí ò lè ṣe mọ ara fún bákan bákan. Bóyá gbé aago tó pe ọmọ ènìyàn, ọmọ ẹ̀ wá ní kí ló mí pé nǹkan kan ṣe fóònù òun náà, pé fóònù òun wà lọ́wọ́ òun, pé ibo ló ti gbọ́, ibo ló ti rí text tó text ẹ̀ta ló text ẹ̀. Ó ní náà, ó ní ó wá send text message yẹn sí ọmọ ẹ̀. Tó bá jẹ́ wípé ó text padà lórí nọ́mbà yẹn náà, máa hack nọ́mbà yẹn, torí pé most of them náà mọ̀ ń tẹ̀ ní wípé most of our details ló wà lórí fóònù wa, bóyá bank details ẹ o, kìíní kan kìíní kan, one way or the other, ẹ understand ṣe nǹkan kan ṣàmọ̀ wà lórí fóònù ṣá. Torí ẹ, brother mi àti sister mi, eléyìí lẹ́tìkẹ́, ó burú jáì, bọ̀ kò sí ìrànlọ́wọ́ ta fẹ́ ṣe fúnra wa nínú eléyìí ni wípé ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ má jẹ́ kó less than èèyàn five five táwọn máa send ẹ̀ sí, torí ẹ̀ láyé ní kó má pọ̀ rárá rárá. Tó bá wù wọ́n kán wò, tó bá wù wọ́n kán máa wò, káwọn náà tún spread ẹ̀ kákàkiri, ká fi ṣe nǹkan ìjíṣẹ́ ìyìn rere tàbá lọ́n ṣe ń pè kékulé kó gbọ́ kó sọ fún toko, kí kinní kan gbọ́ náà kó sọ fún àdẹ̀. Ẹ̀ tí mo òwe tí mo fẹ́ pa, kọ́lọ́n kò ṣe dáadáa fún wa. Now, èwo ló kù mbẹ́ yẹn tí mo fẹ́ sáré? Mi bá tiẹ̀ ní ká dúró báyìí náà, torí pé mi fẹ́ jẹ́ kí fídíò yẹn gan, mi ò fẹ́ jẹ́ kó pọ̀ ju báyìí lọ. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ ká dúró báyìí. Mi ò fẹ́ kí fídíò yẹn kó pọ̀ ju báyìí lọ. Now, brother mi àti sister mi, bíbẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní lórí ọ̀rọ̀ fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe alábàápàdé fídíò yìí, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, Ààyè Ọpẹ́ Yọ. Bẹ́ẹ̀ náà la wà lórí Ààyè Ọpẹ́ Yọ TV lórí YouTube náà nìyẹn. A wà lórí Facebook náà, kò ń ṣe fídíò kankan náà la máa ń jù síbẹ̀. Yorùbá Nation, no going back. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ìgbèkùn tí àwọn Bìrìtìkó àti Fúlàní tán dè wá mọ́, Ọlọ́run máa tú wa kúrò ńbẹ̀ láyọ̀ àti àlàáfíà láìpẹ́ láì jìnnà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n máa fi ọwọ́ ara wọn máa fi ṣera wọn ni. Ojú òní tiwa, àdúrà wa gbà á dájú bá ṣe ń fẹ́ náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣáàyè ọpẹ́ yọ lọ́dọ̀ tí yín, ó yọ lọ́dọ̀ tí tèmi. Mo máa bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, tẹ́ bá ṣe ń wo fídíò yìí tán, kẹ́ tó wò ó tán gan, ẹ bá mi like ẹ̀, kẹ́ dẹ̀ fi comment sílẹ̀, bóyá ó make sense, bóyá kò make sense, either yes or no, bóyá gba yes, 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 or bóyá ó gba no, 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 no. Ẹ bá mi fi síbẹ̀ náà. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ náà lélẹ̀ tẹ́ bá ti subscribe, ẹ bá mi subscribe lórí YouTube channel mi. Ẹ̀yin tó bá dẹ̀ like náà, ẹ bá wa follow lórí Facebook náà. Ayé ọpẹ́ yọ, ó máa yọ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. One love, bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms.
Thank you.